Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Daddy àti mummy, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn o. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, apá abẹ́ náà láṣẹ wà tí a ti ń kàn sí pé ẹ kú àtàárọ̀, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí, ẹ kú bí gbogbo nǹkan ṣe ń lọ. Tó ǹjẹ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ní ṣísẹ̀ntẹ̀lé òun lẹ ṣe ń bá wa tẹ̀lé ọ̀rọ̀ yìí, ó ga o. Ẹni kò ní sú yín, kò dẹ̀ ní rẹ̀ yín. Kódà gan àsìkò ìgbà tó fẹ́ sú àwa, ẹ̀yin tó sọ fáwa pé ká má jẹ́ kó sú wa. Ẹni tó bá jẹ́ ti justice, ẹni gbogbo wa lájọ wà ń bẹ̀. Tó ẹ jẹ́ ń gbé DJ Babs J wọlé sórí ètò, kí DJ Babs J kọ́kọ́kọ́ kí gbogbo ẹ̀yin ará lé. Lẹ́yìn tí DJ Babs bá kí yín tán, ìta gbé wá, a wà nà ń bẹ́ẹ̀, a máa wá nà sí orí atẹ́gùn. Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ káàárọ̀, ẹ káàsán.
Wọ́n lẹ́yìn wọ́n ló ní gángan ní yín pé mo ṣe bẹ́ẹ̀ máa lu gángan pé.
DJ ni.
Ó kì í ṣe DJ ni.
Ẹ tó bá jẹ́ pé tó bá jẹ́ bí gángan, bí ìyá ló gángan, ẹ máa gbọ́ àyàn.
Ok, so ẹ kò sí àyè àyàn ò sínú kọ yín.
Àyàn ò sí mbẹ.
Ok, kí wàá ló kọ tí?
DJ Babs J ni.
DJ Babs, ẹ fa kíní effect yẹn sí.
DJ Babs J.
Bí ṣe máa dún nù kíní yẹn.
Ẹ̀yin lẹ mọ̀ bóyá máa ń dún.
Ẹ kí àwọn ará ilé.
Ẹ̀yin lẹ máa ń tẹ́tí.
Ẹ̀yin kàn play ni, ẹ̀yin kàn play ẹ̀ ti yín ni.
Play ẹ̀ tèmi ni. A ní ká kí gbogbo yín wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ibikíbi tẹ́ tí ń gbọ́ wá, gbogbo ibikíbi tẹ́ tí ń wò wá pátápátá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ kú ìfẹ́ tẹ́ ní sí QH. Ẹ lágbára Ọlọ́run, ìfẹ́ náà ẹ kò wá Kò ní kú, kò dẹ̀ ní kò ní lọlẹ̀ lágbára Ọlọ́run.
Mike.
Bí ògo ṣe ń jẹ́ tọ́ Ọlọ́run. Ṣẹ́rí justice táwọn wá yìí, a ti sọ fún yín pé lágbára Ọlọ́run, a máa bá wọn tá tán délẹ̀ pátápátá.
Àmín.
Tá dẹ̀ jẹ́ wípé àwa la máa rẹ́yìn wọn, àwọn kọ́ ló máa rẹ́yìn àwọn.
Bí ìgbèyàn mú ẹyẹ jáde báyìí, bí a ṣe máa mú justice jáde nìyẹn.
Lágbára Ọlọ́run.
Á wá ya àwọn tọ́rọ̀ kan lẹ́nu pé
Lẹ́fẹ̀ẹ́ mú yẹn, ẹ ṣe yàn lẹ́fẹ̀ẹ́ mú yẹn jẹ́ justice.
No, ó ní kó má bínú, ó ní kó kí ló tó náà máa jákàn bí òun náà ò ṣe máa jákàn bí.
Justice.
Ṣé justice gbogbo ẹgbẹ́ rẹ̀ ń jẹ́? Ṣé justice làwọn ẹgbẹ́ ń jẹ́? Kó wó kọ́ mi jẹ́ Aládé ń bẹ́ ń bẹ̀.
Lágbára Elédùmarè, lágbára Ọlọ́run.
Justice ìdájọ́ ní jẹ́ abá ṣe.
A máa rí ìdájọ́ òdodo. A máa mú justice, a máa kí ṣé ìyá justice àwa gbà kẹ́ mú.
Àfi kó gbà o, tọrọ tí wá justice pọ̀.
Torí àwọn aláwa justice pọ̀ báyìí, gbogbo justice tá a bá rí la máa.
Mímú ni wọ́n ní wọ́n á lò mọ́ pa gbogbo wa.
Bó bá ṣe lè mú justice yà á mú. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àtúntìdé sórí ètò èyí tá a gbé wáyìí. Ó tún jẹ́ nǹkan tó yẹ pé ó yẹ kí gbogbo akájọ gbé yẹ̀ wò, tó jẹ́ wípé a ní wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Àmín.
Ká fi ṣọdún, a ní ká góńgó ṣọdún.
Ọ̀rọ̀ ni o.
Ọmọ wa, lágbára Ọlọ́run, wọn ní wà nú ẹ̀wọ̀n ṣọdún.
Àmín o.
Èmi ti yan lérèfé, ẹ jẹ́ kí olóòtú ká bẹ̀rẹ̀ wò.
Tó Ṣe rí ìgbà tí ẹjọ́ ìbẹ̀rẹ̀, kó tó di pé ọ̀rọ̀ kan Prime Boy rárá, àti mọ̀ pé ibi tá a máa sùn àṣìbẹ̀ la tẹ́ mọ́ sí. Àṣìbí tá a gangan fẹ́ sùn Ibi la tẹ́ mọ́ sí.
Ibẹ̀ la tẹ́ ọmọ sí.
Naira Marley ni ẹ mú o, Sam Larry ní ó meanwhile, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ gbà yẹn lóòótọ́, ẹ̀yin èèyàn, a lè blame yín pé ẹ pariwo Sam Larry àti Naira Marley lọ́wọ́ ìbẹ̀rẹ̀. A lè blame yín because ọ̀rọ̀ yẹn jọ àjẹkélànà ọmọkúlẹ̀ ni. Mohbad ti fẹnu ara ẹ̀ sọ wípé tó ń bá kú, Naira Marley nìkan mú. A dẹ̀ rí fídíò ibi tí Sam Larry ti ń bully ẹ̀ káàkiri, ṣẹ́rí pé ó ti di méjì bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣebóṣe wọ́n náà ló wá máa ń sọ láì kò wá sí ẹni tó tiẹ̀ wá mọ̀ pé ọ̀rọ̀ máa wá kan Prime Boy, Spending, ìyàbúrò Mohbad, nọ́ọ̀sì, ìyàwó mo àti ẹ̀wà mọ̀ pé another side entirely.
Àwọn orúkọ Entirely ni.
Àfi nígbà tó yá, níta kọ́kọ́ gbọ́ ni pé kán pé Spending wá.
Ta ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé ìwà ìní wa ni? Ta ló ń jẹ́ Spending? Wọ́n lọ́ọ̀rẹ́ rẹ̀ kan bẹ́ẹ̀, wọn kìíní kan ṣe. Ìgbà tó yá la gbọ́ pé ẹpẹ́ ni tó pe nọ́ọ̀sì wá. Ta tó nìyẹn? Wọ́n ní Spending. Ta ló jẹ́ Prime Boy? Wọ́n lọ́ọ̀rẹ́ rẹ̀. Ẹ pé nọ́ọ̀sì wá.
Nínú case yìí náà.
Ó di mẹ́ta. Inú wa ti dùn pé ọlọ́pàá máa kó everybody.
Ní ọlọ́pàá máa kọ́ everybody.
Lédè kan, wọ́n pe Spending lóòótọ́, wọ́n pe Prime Boy, wọ́n pe gbogbo èèyàn, wọ́n dẹ̀ débẹ̀. Inú wa dùn pé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ jáde, ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ fojú hàn. Ṣàdédé la gbọ́ pé Prime Boy tí wọ́n pè, wọ́n ní kò wá. Àti ètí rò pé àbí ẹni yẹn mọ̀ pàkú yẹn lóòótọ́. Ọlọ́pàá bá gbé owó, wọ́n bá gbówó lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ má ti pè wá, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ má ti pè wá sí. Ẹ jẹ́ ká deliver message yẹn so that ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí. Ṣùgbọ́n kó tó dípa lọ jìnnà, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ kan ká fi dọ́dọ̀ iléeṣẹ́ tó ń ṣe onígbọ̀wọ́ ètò. Àní ẹ má pè wá, ẹ má pè wá sìn, ẹ má pè wá, ẹ jẹ́ ká deliver message tán. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ní iléeṣẹ́ tó jẹ́ pé alálàájì ni wọ́n máa ń kó travel. Canada ní head office wọn wà, ṣùgbọ́n wọ́n ní branches káàkiri Nàìjíríà. Umura December tí mò ń lọ, àwọn náà ń gbé mi bọ̀ wá, mo ń tẹ̀lé àwọn team wọn bọ̀ wá sí Umura ní Saudi Arabia. Ẹ̀yin fans wa ní Saudi Arabia, adé tán, ìparí oṣù náà ni, oṣù lè ní parí tán tá a fi máa yọ sí yín níbẹ̀ yẹn lágbára Ọlọ́run. Now, iléeṣẹ́ Kiblatain wọ́n wá ní ká sọ fún yín pé níwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù yìí, ẹ sì tún lè tẹ̀lé wa lọ sí Umura o. Ìwọ̀nba ọjọ́ díẹ̀ tó ṣẹ́kù yìí, tẹ́ bá sì ní interest láti ṣe Umura December pẹ̀lú Quadri Hamzat, ẹ̀yin náà pè wọ́n níléeṣẹ́ Kiblatain. Eléyìí tó wá wà important, wá tiẹ̀ wá le jù, òun ni pé gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí Hajj lọ́dún tó ń bọ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Hajj lọ́dún 2024, wọ́n ní ká sọ fún yín pé January 5 òun ni registration máa close. Ẹ tí ò bá tí ì forúkọ sílẹ̀ nígbà yẹn, ìjọba Saudi ló sọ, kò ń ṣe Kiblatain. Wọ́n ní January 5 òun ni registration Hajj máa close. Kó má wàá di pé owó máa wà lọ́wọ́ yín báyìí, ẹ kàn máa sáré káàkiri, ẹ bá wà lọ máa fi owó bẹ àwọn alálàájì tó máa ná owó yín, wọ́n kàn máa gbowó yín ni, àwọn máa fi jẹun lásán ni o. Ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain, ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí iléeṣẹ́ QH Radio lọ́dọ̀ Quadri Hamzat. Ìyẹn lásán máa fún yín ní percentage, torí pé ìkan nínú àwọn ambassador wọn lèmi náà jẹ́. Bẹ́ẹ̀ kan tí ẹ sọ fún wọn pé QH Radio lẹ ti gbọ́, ẹ dẹ̀ fẹ́ tẹ̀lé wọn lọ sí Hajj lọ́dún 2024, ẹ jẹ́ ká mọ̀ pé ọ̀dọ̀ Quadri Hamzat lẹ ti gbọ́ wọn. Wọ́n á ṣàlàyé fún yín iye tó jẹ́ báyìí báyìí báyìí. Wọ́n á dẹ̀ sọ bó ṣe máa forúkọ yín sílẹ̀ àti bẹ́ẹ̀ ṣe máa sanwó yín díẹ̀díẹ̀. Ṣùgbọ́n Kiblatain wọ́n máa ń tọ́jú àwọn alálàájì wọn gan. Ẹ wá jẹ́ àgbọ̀ polówó wọn. Lẹ́yìn polówó, mo máa fún yín ní fóònù nọ́mbà tẹ́ máa pè wọ́n sí, ṣùgbọ́n ìpolówó wọn òun ló máa ṣíwájú. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Nọ́mbà tẹ wá lè pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain sí, nọ́mbà wọn lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹgbọ́n nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ lè má gbọ́ dáadáa bí +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn o. Tó ibi tá à ń lọ nìyẹn. DJ Babjé, orí ọ̀rọ̀ àwọn Prime Boy àti Spending, kí lọ́nà àbáyọ lórí ọ̀rọ̀ àwọn people yìí? Ilé ẹjọ́ coroner ò jókòó, wọn dẹ̀ tí mú date mi, ọdún dẹ̀ ń súnmọ́. Àwọn èèyàn wá ní ṣáà níbọn bẹ ìjọba báyìí pé kán tú wọn lẹ̀, kán tiẹ̀ lọ sọdún lé, pé torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń fight fún wọn pé kán jọ nígbà tí coroner tí wọ́n ti sit. Wọ́n ní báwo ìjọba ṣe máa fi wọ́n lẹ̀ àti pé kí ni way forward lórí ọ̀rọ̀ wọn. Ẹnìkan tiẹ̀ sọ pé òun ò bá mú ìmọ̀ràn wá kán Prime Boy yá cooperate pẹ̀lú àwọn tó tì wọ́n mọ́lé o. Bẹ́ẹ̀ làwọn míì ní à tó bá ṣe bẹ́ẹ̀, ẹ̀wọ̀n gbére ni o, àfi kán sọ tinú wọn, wọn ò ní lè pa wọ́n, wọn ò ní lè pa wọ́n torí pé wọ́n ti de gbogbo ẹja already, wọ́n ti sọ àwọn àṣírí kan jáde. Ibo là ń lọ báyìí lórí ọ̀rọ̀ Spending àti Prime Boy? Ìyẹn lọ́rọ̀ tó wà ń ta báyìí.
Ẹ ṣe olóòtú. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí tí gbogbo wa tá a bá rántí tá a gbàgbé, tí a bá rántí tá a bá gbàgbé, tá a bá gbàgbé tá a bá rántí dáadáa, gbogbo around the pátápátá la mọ̀ n tó ń ṣẹlẹ̀, gbogbo ohun tó dẹ̀ ṣẹlẹ̀, gbogbo ohun tó bọ́ sí wípé sẹ́yìn ó dìrọ̀ mọ́ ọ̀rọ̀ Prime Boy, tó dẹ̀ jẹ́ wípé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti ẹ̀ mọ̀ àmọ́ pé èèyàn kan tiẹ̀ wà tó tiẹ̀ ń jẹ́ Prime Boy, tó tẹ̀ jẹ́ wípé ó súnmọ́ Mohbad bẹ́ẹ̀ yẹn, débi wípé ó fi mọ àwọn àṣírí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Nígbà tá a ti wá wò ó lọ, tọkàn tiwa tiẹ̀ ń fò, tọkàn tiwa wà lọ́dọ̀ àwọn kan wípé ọ̀bàyéjẹ́ ni wọ́n, nǹkan nǹkan àwọn ló ṣiṣẹ́ yìí, àwọn ló ṣigbá, àwọn ló ṣàwò. Ìgbà tí wọ́n ṣe investigation, táwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jáde pé àwọn wo ló fura sí, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé èèyàn báyìí la fura sí, èèyàn báyìí la fura sí, tó wá jẹ́ wípé ibi táwa kan gbójú òkun lé, ibẹ̀ kọ́ tiẹ̀ ní gbogbo incident lọ tí wọ́n tiẹ̀ mention wọn rárá.
Àwọn kan dẹ̀ sọ bẹ́ẹ̀ níbẹ̀rẹ̀ o, wọ́n ní ẹ máa wọ̀rọ̀ yìí o, ó lè má jẹ̀bi tẹ́ ẹ fojú sí o. Mo ní ọ̀rọ̀ yìí tí mo bá di sọ fáwa ni pé ẹ̀ tó ló fẹ́ pa òun, ẹ máa bọ̀rọ̀ yìí.
Nígbà táwa tí ọ̀rọ̀ yìí dẹ̀ wá ń lọ, tí wọ́n ní ẹ lọ wá Prime Boy wá, ẹ lọ wá Spending, ẹ lọ wá nurse, ó ń ṣe gbogbo àǹkà yìí fi gbé a gbogbo àwọn tẹ̀ pé yìí, kí ni ó fi jọmọ́ àwọn tá a lérò?
Ọ̀tọ̀ náà tí wọ́n dákọ̀ fáwa.
Àbáwọn ni wọ́n ṣe gbá ni, àbáwọn lọ́ṣàwo ni.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ní sísẹ̀ntẹ̀lé ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní jáde díẹ̀ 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 díẹ̀. Nígbà tọ́rọ̀ wá jáde tó wá ti di tì í sí mi kí n tì í sí ẹ, ó wá di àtàrí àjànàkú tí ò ń ṣẹrù ọmọdé, tó ti ń di pé ẹ bọ́rọ̀ bá kòkè tó kanlẹ̀, ó níbi àgbékà. Ibi tó wá fẹ́ gbé kà yẹn gangan lọ́wọ́ ń wá báyìí sìn. Ibi tí wọ́n fẹ́ gbé kà, tó fẹ́ gbé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó fẹ́ gbé kà gangan, ibẹ̀ wá ní problem wá wà sí, torí kò sí anybody tó fẹ́ tẹ́rí gbarú nǹkan báyìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ọ̀rọ̀ jáde pẹ̀lú bó ṣe ń sọ pé wọ́n fi ọwọ́ agbára wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n fi ń ṣe gbogbo tó wà nílẹ̀ yìí. Still, àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa jáde ń jáde. Torí ìdí tí mo fi sọ pé àwọn ọ̀rọ̀ tí ò yẹ kó máa jáde ni wípé tó bá sọ pé ọ̀rọ̀ àṣírí ni, ń pé wọn ò fẹ́ tú àṣírí, wọn ò fẹ́ ṣe kinní kan, wọ́n sì ń sọ àwọn ọ̀rọ̀, àfi tó bá jẹ́ wípé wọn ò gbà wọ́n láyè pé kó tiẹ̀ sọ̀rọ̀ kankan. Alhaji, mi ìmọ̀ bóyá nǹkan tí mò ń sọ yìí, bóyá ẹ understand. Torí
Kódà ó ń yé mi dáadáa dáadáa.
The more bó ṣe ń force wọn pé kó sọ̀rọ̀, táwọn believe pé àwọn cover àwọn kankan, àwọn ọ̀rọ̀ kan jáde.
Bọ́n ṣe ń cover nǹkan kan làwọn kankan tó ń jáde.
Bó ṣe ń cover nǹkan Làwọn kankan tún jáde. Nígbà tá a fi kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo case, ta ló mọ̀ pé bóyá wọ́n gúnyàn kan lọ́bẹ, wọ́n gúnyàn kan lọ́bẹ?
Ọ̀rọ̀ tí ẹ jẹ́ mọ́ yẹn gbà yẹn rárá, kò tiẹ̀ jẹ́ mọ́.
Ṣebí pé ọ̀tọ̀ ní kọ́tà wà ń sọ, wọ́n nà lóògùn ni wọ́n ti
Àwọn kan tiẹ̀ ní bóyá wọ́n fi òkà gbà nǹkan kan.
Kankan.
Meanwhile, òun dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé tó ń bá kú o, àwọn báyìí ní kẹ́ ẹ̀ bù so.
Ká ẹ̀ so gbogbo channel yẹn, ó channel mind wa lọ síbòmíì entirely. Ká padà sórí àwọn Prime Boy, Spending àti Nurse. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn náà sọ ní táwọn náà mọ̀ nípa ẹ̀.
Wọ́n dẹ̀ sọ tán.
Wọ́n dẹ̀ sọ tán.
Ni wọ́n tún ná gán wọn padà, wọ́n tún dá wọn padà sátìmọ́lé.
A dẹ̀ dúpẹ́ pé wọ́n kọ́kọ́ release wọn pé ok, fine, a ti fà wọn kan lẹ̀, ẹ̀yin náà ẹ wá máa lọlé, a máa tá a bá ti nídìí yín, A máa máa pè yín.
A máa máa pè yín. A dẹ̀ máa ránṣẹ́ sí yín o.
A máa ránṣẹ́ sí yín. Bọ̀ nínú wọn gan, wọn tó ná wọn gan gbogbo wọn padà lẹ́lẹ́ẹ̀kejì yìí ni ó wá ń yà àwọn èèyàn lẹ́nu. Ìpè ṣé kò tí ní ọwọ́ nǹkan míì nínú? Because tabaníkà wò, tó bá jẹ́ pé wọ́n fẹ́ lò pé ok, òfin ni ń pé kó lọ re-arrest wọn or something, àwọn tó yẹ kó arrest pọ̀, àwọn tó yẹ kí wọ́n arrest kó wà ní detention, torí a lè sọ pé wọ́n wà látìmọ́lé. Àtìmọ́lé yàtọ̀ sí detention. Pé wọ́n detain wọn pé for further investigation and things. Àwọn tí wọ́n jẹ́ kí wọ́n wà ní detention pé ok, tó bá fẹ́ ká believe pé kò ní ọwọ́ agbára nínú, kò ní nǹkan míì nínú, àwọn tí wọ́n yẹ kí wọ́n wà ní detention pọ̀ gan. Wọ́n mú wọn pé ok, torí case wọ́n máa lọ court or no court. Nísìnyí court ti lọ sí resection pé ó di wọ́n dẹ̀ ti sún ìgbẹ́jọ́ síwájú pátápátá. Nítorí wá yẹ kó ṣe fún àwọn people yìí ni pé ok, fine, ó yẹ kó sit wọn down. Lórí opinion tèmi o, kó sit wọn down. Ta nínú yín a fẹ́ release yín o, but ẹ bá mọ̀ wípé kò ní kò tẹ́ yín lọ́rùn pé ẹ fẹ́ lọ lé o, a lè sì mú yín sọ́dọ̀ For security reason.
For security reason. Torí àdìrẹ tó rò pé à ká máa wá kókó màá ti kankan bá wọn Bí irú ti Prime Boy.
Kọ́ bá wọn lé. Ẹ̀hẹ́. Ṣé nǹkan tí mo nítorí ẹ̀ mo yẹ sọ pé ní opinion tèmi, kó sit wọn down. Ẹ ti deal fún pé kẹ́ lọ lé o for security reason. Ṣé máa ṣì wà lọ́dọ̀ wa?
Ìjọba ti ní ká fi yín lẹ̀ o.
Ṣé máa ṣì wà lọ́dọ̀ wa o, àbí ẹ fẹ́ lọ lé o? Kẹ́ máa gbalé wá, kẹ́ máa dẹ̀ report ara yín gẹ́gẹ́ bọ́ yẹn ṣe fún àwọn Naira Marley àti Sam Larry, torí báwọn yẹn náà ṣe wà yẹn, wọn ò tí bọ́ nínú case yìí much.
Àwọn kan tiẹ̀ ni wọ́n ti bọ́ ń bẹ̀ pé wọ́n ní
Ẹ ṣe rí bọ́, wọ́n ní kó máa report ara wọn.
Àwọn kan ní wọ́n ní ẹnu lásán nìyẹn pé ká máa fọ.
Fine, yeah, but wọ́n ṣì wà under report.
Anyway, ìtaṣà gbọ́ nìyẹn, èyí tí wọ́n sọ nìyẹn pé ká máa wá report ara wọn.
Kó máa report ara wọn.
Bí wọ́n bá wá report ara wọn, àwọn nu Ọlọ́run.
Àwọn bẹ́ẹ̀ ni. So the same thing also apply to àwọn people yìí, because wọn lè wá mẹ́ẹ̀ẹ́ di March.
Wọn ò lè wà ń bẹ̀ yẹn di ending of December pé kó wà nù detention without any clearance.
Àdẹ̀tí ìmọ̀gbà tí coroner tó máa jókòó.
Tí Coroner máa jókòó. So a máa rọ̀ wọ́n kọ́ rò kọ́ jókòó pẹ̀lú àwọn people yìí. Ẹni tó bá fẹ́ lọlé, kọ́ release wọn, kọ́ jẹ́ kó lọlé.
Fẹ́ni tó bá wù láti lọ lé.
Lọlé. Ẹni tó bá dẹ̀ sì fẹ́ dúró behind for security reasons, fine, kó dúró.
Kó dúró.
Gbogbo kínní yìí, àwọn ọlọ́pàá wọ́n mọ, ó yẹ kí wọ́n mọ ṣẹ́ wọn pé okay, fine, this is how it is. Ẹ lè detain, ẹ lè fi àwọn people yìí, okay, nf fún further investigation lórí kíni, lórí pé òwe ikú tó pa. Kóòtù fúnra rẹ̀ dẹ̀ ti lọ, wọ́n ti sún ìgbẹ́jọ́ síwájú gan. Ṣẹ́sì máa detain àwọn ọmọ ọlọ́mọ títí di ìgbà yẹn? A máa rọ àwọn ìjọba kó jọ nítorí tọlọ́hun, kó intervene lórí àwọn people yìí, because àwọn náà lẹ́bi wọn lára, wọ́n dẹ̀ lẹ́jẹ̀ lọ́rùn.
Wọ́n lẹ́bi wọn lára.
Àwọn ẹbí wọn ò lè, inú wọn ò lè máa dùn pé àwọn ọmọ wọn wà ní detention.
Ìbànújẹ́ ọkàn ló máa jẹ́.
Ìbànújẹ́ ọkàn ni.
Ìbànújẹ́ ọkàn ló máa jẹ́.
Tí kì bá ṣe pé bóyá ọ̀hún náà mọ́kàn lé pé bóyá okay, fine, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ náà ni. Ṣé mo pé ẹlòmíì lè ti lose èèyàn kan nu family ẹ̀, èèyàn lè gbàbẹ̀ lose èèyàn kan tó yẹ kó kò ní tó bóyá ìkànnù wọn ẹ̀ ti àwọn òbí wọn kò wá okay, kó tó wá máa gbọ́ pọ̀ mọ́ wọn wà ní detention, ẹ lè gbàbẹ̀ lọ́nà. Ẹlòmíì dẹ̀ tún wà tó jẹ́ pé breadwinner ni fún family ẹ̀.
Ọ̀rọ̀ dẹ̀ Ó máa jẹ́ rònú fún wọn.
Ó máa jẹ́ rònú fún wọn. So a máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n pé kó jọ, kó try as much as possible, kó release wọn. Fẹ́ni tó bá fẹ́ lọlé, kó release wọn, kó má jẹ́ kó di, kó má yẹ kó ṣọdún nínú ibẹ̀ yẹn.
Àwọn á máa wá bẹ̀rù pé ká má tó lọ́ máa sòrò fún mi níta ni.
Ẹ ṣe rí.
Táwọn máa rò nìyẹn. Àwọn ọmọ tibí náà sì rí, àwọn máa fẹ́ fọra wọn mọ́.
Òfófó tó lè ṣe. Ẹ ṣe rí, tó bá fi dìde mi o, in my own opinion, ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú o, Alhaji. Irú Prime Boy yẹn tó dẹ̀ tó jẹ́ pé Ọlọ́run ṣe òun náà ní òun ní àwọn nǹkan tó ń fẹ́ sọ.
Tó tiẹ̀ ti sọ fáwọn èèyàn rẹ̀.
Tó ti sọ fáwọn èèyàn ẹ̀ already. Tó bá fi dídé mi, tó bá fi mí lẹ̀, màá gbé fóònù mi, màá record every damn thing sínú ẹ̀, màá dẹ̀ release ẹ̀ fún ẹni DPO. Ìdí tí mo fi mention ẹ̀, mo mọ̀ pé àwọn èèyàn kan máa sọ pé kí ni o, àwọn èèyàn tí mo fẹ́ màá release ẹ̀ fún DPO, màá release ẹ̀ fún mọ́ ẹ̀ ìyá tó bí mi lọ́mọ, ẹni tó súnmọ́ mi, màá release ẹ̀ fún. Màá dẹ̀ jẹ́ kó mọ̀ wípé tí anything bá ṣẹlẹ̀ sí mi, kó bẹ̀rẹ̀ sí ní release ẹ̀ lọ. Màá dẹ̀ jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ wípé kíní yìí ó ti wà lọ́wọ́ àwọn èèyàn tí mi ò lè dárúkọ, tó dẹ̀ jẹ́ wípé should anything happen, they are ready tí kọ́kọ́ bá ti ṣẹlẹ̀, Èmi wọn ò ní release ẹ̀.
Ṣùgbọ́n tí nǹkan kò bá ti ṣẹlẹ̀, èmi náà ní release ẹ̀.
Káwá sọ wípé bóyá ọlọ́pàá tiẹ̀ fẹ́ ṣe kùlúlù, pé bóyá tiẹ̀ fẹ́ da ojú ẹjọ́ rú, pé bóyá wọn ò ní í ṣe kinní. Tọ́lọ́pàá bá ti gbọ́ yẹn pé ẹ mọ tó ṣẹlẹ̀, ibi tá a bẹ́jọ́ ìdè yìí, a lè ṣe nǹkan kan fún bọ̀bọ́ yìí mọ́.
Ọ̀rọ̀ ti wà ń ta already.
Ọ̀rọ̀ ti wà ń ta. Tí nǹkan kan bá ṣe bọ̀bọ́ yìí lẹ́nìí, is they are ready to pull up this thing. The same thing náà tí nurse, anything tó bá mọ̀, kó record ẹ̀, kó fi fáwọn kọ̀ọ̀kan tó jẹ́ wípé anything tó bá fi lè ṣẹlẹ̀, kó bò ń bá di internet pẹ̀lú kínní. Spending á gbọ́n pé òun ò tiẹ̀ mọ̀ much.
But òun gan ló láṣìírí tó pọ̀ lọ́wọ́.
Àṣírí tó bá mọ̀ yẹn, kó put it into record.
Tóró náà sọ pé ó wà ní mọ́tò nígbà tí wọ́n lé Prime Boy bọ́lẹ̀ tó lọ tán.
Tó lọ tán.
Spending àti àwọn Wùmí àti Mohbad àti Darusha ni wọ́n jọ kù nínú mọ́tò tí wọ́n jọ lọlé.
Tó bá
Spending wà bẹ́ẹ̀ gbà tí wàhálà ṣẹlẹ̀ lé.
Bẹ́ẹ̀ni.
Prime Boy gan orí. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé lásìkò tí wọ́n pe nurse, àṣẹ Spending gan kọ́ ló pe nurse.
Ló kọ́ ló pe nurse.
Òun kàn fún wọn nọ́mbà.
Nọ́mbà ni.
Wọ́n ní DJ Mohbad, òun gan ló pe nurse.
Ṣùgbọ́n DJ Mohbad ó wà ní tó ń gbádùn báyìí.
Tó ń gbádùn. Meanwhile, òun DJ Mohbad náà wà nílé pẹ̀lú wọn, àbúrò Mohbad wà nílé tó pẹ̀lú wọn, Wùnmí wà nílé pẹ̀lú wọn, and all those things, àwọn all those people, àwọn wà nílé wọn. Àwọn tí wọn ò mọ nǹkan kan tó fẹ́ yí ọ̀rọ̀ lé lórí, wọ́n wà ní detention. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé kó jọ kó release àwọn boy, àwọn people yìí.
Tó ẹ̀yin tẹ́ wà lórí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti ṣí ojú òpó lẹ̀ orí ọ̀rọ̀ Spending àti Prime Boy. Ọdún Kérésìmesì ń súnmọ́, ọdún New Year òun náà ń súnmọ́. Kí lẹ rò pé ó jẹ́ way forward lórí ọ̀rọ̀ Prime Boy àti Spending? Torí pé àwọn ẹbí wọn àtàwọn olólùfẹ́ wọn nígboro, ojoojúmọ́ ni wọ́n fi ń nàgà pé à fẹ́ mọ kí ló fẹ́ ṣẹlẹ̀ o. Ojoojúmọ́ náà fi ń nàgà. Àti ṣí ojú òpó lẹ́ẹ̀fẹ́ yẹn èèyàn, ṣùgbọ́n kó má jẹ́ pípa tẹ́ a bá ń sùn lẹ́ẹ̀ máa pè wá. Ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí YouTube, prógrámù yẹn a ti parí ẹ̀. Ẹ̀yin tó wá pé lórí YouTube lẹ́ ti ń wò wá, a ti ṣe prógrámù yẹn lórí rédíò already, uploading lẹ́yìn ń wò. But ẹ̀yin tó bá jẹ́ pé ẹ wà ní orí rédíò lọ́wọ́lọ́wọ́ báyìí tẹ́ ń gbọ́ wa lọ́wọ́, ẹ̀yin nìkan lẹ lè pè wá wọlé sórí ètò. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà, ẹ kú ètò sà.
Àbọ̀sán ni lọ́dọ̀ tí yín, òkè UK ní ìrọ̀lẹ́ lẹ́yìn náà wà.
Irọ́, ìrọ̀lẹ́ náà la wà.
Alẹ́ tiẹ̀ tó ní gan, alẹ́ tó ní gan pàápàá.
Àsìkò tẹwà náà la wà.
Ẹ ṣe mà.
Olóòtú, mo ní kí n tẹ kọ́kọ́ kí n ní àwọn mísíkì tẹ máa ń jù sí yẹn, ó jẹ́ kí n máa rántí ìgbà èwe mi.
Ẹ bá rántí ẹ̀.
Sọ̀rọ̀ àwọn kan tẹ máa ń fi ṣe máa rántí àwọn ìgbà tá ti gbọ́, ìgbà tá wà lẹ́kọ̀ọ́, ìgbà èwe wa. Àwọn mísíkì yẹn wọ́n ti jáde ní tàwọn sàn ní àwọn Káyọ̀dé Fáṣọlá. Gbogbo ẹ̀ làwọn tẹ bá dìjú sí báyìí, á tún mú mi padà lọ sí, á fún mi ní reflection.
Nígbà tẹ́yìn náà fi ń ṣe ewé.
Bẹ́ẹ̀ ni, gbàtà wà léwe.
Ẹ ṣe mà.
Ó sì yẹ yín.
Ẹ ṣe.
Ẹ ṣe gan ni. Ṣé rí nǹkan tí mo ní láti sọ ni pé, ṣé rí ìgbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, Yèyé Kúdí wọ́n sọ yìí pé àwọn dẹ̀ béèrè ní ọwọ́ àwọn, torí wọ́n sọ pé àṣírí kan, àṣírí kan. So ó wá ní gbogbo nǹkan tí wọ́n sọ fún àwọn, àwọn béèrè pé ṣéjọ́ tí wọ́n mú wọn, wọ́n sọ fún àwọn ọlọ́pàá. Ó wà nínú statement wọn. Wọ́n ní yes, wọ́n láwọn sọ fún ọlọ́pàá. Wọ́n ní kí ló wá dé tí wọ́n delay wọn? Wọ́n ní àwọn ò mọ̀. Ṣe rí coroner inquest tán fi sí yẹn, I think it's wasting of time for people. Wọ́n kàn fi delay àwọn nǹkan ni, because statement tí wọ́n dúró tán náà fẹ́ gbọ́ tán ni wọ́n ò fẹ́ gbọ́. Àwọn ọlọ́pàá gangan níjọ́ tí gbogbo àwọn tí wọ́n ti mú síbẹ̀, wọ́n ní statement. Àwọn lọ́ọ̀yà àwọn people yẹn, wọ́n ní statement yẹn lọ́wọ́. Gbogbo àṣírí tí à ń sọ tá à ń sọ yẹn, àwọn ọlọ́pàá mú, then àwọn lọ́ọ̀yà mú. Ṣé ti yé yín? Wọn kàn tí ṣe nǹkan kan pa ẹ̀ ní, bóyá torí àwọn tí wọ́n dárúkọ àbí nǹkan kan báyẹn. Tábàdẹ̀ ṣì ń dúró de gbogbo nǹkan yẹn ní Nàìjíríà yẹn, mi lérò pé Nàìjíríà yẹn, Ọlọ́run jẹ́ kó rojú, torí àgbọ́dọ̀ máa fi ẹnu òdì máa pe Nàìjíríà, because báwa tiẹ̀ wà ń lu yìí alẹ́ bí ń bẹ̀ yẹn. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín?
Bẹ́ẹ̀ ni mà.
A lè kóra wa wá síbí ká tó kó gbogbo àwọn ẹbí wa wá síbí bá. Ṣé nǹkan tí mi sọ yìí ti yé yín? Gbọ̀ngàn tí mo try láti sọ ni wípé àwọn tí ẹjọ́ yẹn wà ní ọ̀dọ̀ wọn, kóòtù, gbogbo coroner inquest tán lọ form yẹn, èmi ò rí sí i, torí àtijọ́ tí wọ́n ti ń ṣe é sì kí la mú bọ̀ láti jẹ, wọ́n náà mú bọ̀ láti jẹ, wọ́n ò mú kankan jáde, kò sí kankan tí wọ́n mú jáde. So kóòtù gangan, high court tó ti ní wọ́n transfer ẹjọ́ yẹn lọ ibẹ̀ yẹn gangan ló yẹ kó ti mú nǹkan jáde. And gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ lórí statement tí wọ́n sọ̀rọ̀, òun ló yẹ kó fi delay wọn. Bọ̀ nǹkan tí mo fi pé kó fi delay àwọn tó wà ń bẹ̀ yẹn ni wípé àwọn gangan ni wọ́n ní òótọ́ ọ̀rọ̀ ní ọwọ́. Ṣé mo pé ńgbà tí wọ́n bá sọ gbogbo ọ̀rọ̀ yẹn jáde tán, àwọn tí wọ́n sọ fún náà, wọ́n máa gbé lọ, wọ́n máa lọ analyse ẹ̀ pé sẹ́lẹ̀ sẹ́lẹ̀, wọ́n á wò síra wọn, wọ́n á mọ̀ pé àwọn ilé mẹ́ta yìí bí mẹ́rin ni wọ́n, àwọn yẹn gangan náà ní sè, àwọn náà ní ọ̀rọ̀ táwọn ń wá. Then ọ̀rọ̀ tí wọ́n wá yìí, ó kátà gbòòrò.
Ó lè dá riot sílẹ̀ nígboro.
Ó tiẹ̀ wá yà mí lẹ́nu pé irú ọ̀rọ̀ wo lọ́wọ́ wá tó bẹ́ẹ̀, irú ọ̀rọ̀ wo ni ò bá wàá jẹ́ àmọ̀rógo báyìí o.
Ṣé ti yé yín? Ló máa ní ò bá wà pọ̀ tó báyẹn. So gbogbo àwọn nǹkan yẹn, because number one, àwọn èèyàn sọ pé Mohbad ó ní àwọn àṣírí ńláńlá ní ọwọ́. Gbogbo ẹ̀dẹ̀ ló voice out níjọ́ yẹn, torí mọ̀ pé èèyàn kan tó yẹ pé, torí pé bó ṣe wà yẹn, ó dà pé èèyàn kan tó ní agídí ọkàn ni. Torí tí ò bá ń ṣèyàn tó ní agídí ọkàn, kò yẹ kó bá ikú yìí lọ. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé ìgbà from the beginning, àwọn èèyàn mọ̀ pé, because débi orin tó kọ, ó yẹ ká analyse ẹ̀ bí kò sọ orin kò sọ pé ó pé òun ni Joseph, òun ìyàwó òun ni Maria, ọmọ táwọn bí ni Jésù. Tó ti yé yín sí àwọn ọmọ táwọn ẹ oyún ẹ̀mí mímọ́.
Oyún ẹ̀mí mímọ́.
Tó ti yé yín, automatically ó ti gbọ́ story yẹn, ṣe mọ̀ pé má ṣe lògùn má mọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ti sọ fún òun kò dẹ̀ kí í ṣe ọ̀dẹ̀. Ìgbà tí Wùnmí bímọ sí, òun gbọ́ àti calculate ẹ̀ pé, ah ah, ṣé wọ́n bímọ oṣù 4 ní àbọ̀ bímọ oṣù 5, àbí kí nǹkan tó ń ṣẹlẹ̀? Wùnmí gò wá lọ bímọ sí hospital, lọ bí sílé alágbo. Ṣe rí pé ọmọ yẹn ọpọlọ wà fún ilé alágbo ló lọ bí ọmọ sí. So hospital ni wọ́n máa ń calculate nǹkan yẹn. Ilé alágbo náà bí sí, kọ́ má lè rí ojútùú gbogbo nǹkan tó ṣe. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹn yín? Ọmọ yẹn ti wà nínú ayé tipẹ́tipẹ́. Mo tún padà ní gbogbo ìgbà, mo padà sí ọ̀dọ̀ ìyá ìmọ́lẹ̀. Obìnrin yìí ò ń ṣèyà tó dáa, torí tó bá lọ lé ọmọ ẹ tó ń gbé ọ̀sẹ̀ kan bẹ̀, wàá máa fojú wo nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ tó ti fi sílẹ̀ tipẹ́tipẹ́, wàá máa fojú wo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá wá mọ̀ pé ìyàwó yìí bó ṣe jẹ́ yìí, ó lọ́nà wọ́n ní tó ó lọ́nà tó máa gbégbà, tó máa yẹ, tó máa lé ìyàwó yìí jáde, wàá lé dànù. Tí bá ní ọmọkùnrin tó bá fẹ́ ìyàwó, tí tó bá fẹ́ ìyàwó tó ṣe kínní, ìyàwó tí èèyàn bá fẹ́, ọmọ ẹ̀, ìgbà tó ti rí pé ìyàwó tí èèyàn bá fẹ́ àbí ọkọ tí èèyàn bá fẹ́, ìyá ọkọ ọmọ ló jẹ́ pé èèyàn máa da gbogbo wọn tọ́ papọ̀ ni gẹ́gẹ́ bí ọmọ. Tí wọ́n bá wá wò pé lèyìn máa pa mí lára, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ìpalára yẹn ló dé fún ìyá Mohbad ni. Ìyá Mohbad ò tí ì bẹ̀rẹ̀ ìyá o, ó yìí máa jẹ, ó máa jẹ, ó máa jẹ. Òun gan tí ò bá ní pokùnso, díẹ̀ ló máa kù fún. Tó bá ní lọ gbé sniper jẹ, díẹ̀ ló máa kù fún ní obìnrin tẹ̀ wò yẹn. So nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. So for me, tó bá ní kàn fi àwọn people yẹn síta for protection, ìgbà sọ pé bóyá kàn sì wà bẹ́ẹ̀ láti lọ ṣe ẹ, torí tó máa lọ sọ́dọ̀ ẹbí wọn, tó máa jáde, wọ́n máa jáde síta. Àwọn people yìí tí wọ́n dẹ̀ wò, tí wọ́n bá fa ọ̀rọ̀, wọ́n sọ wọn káàkiri ni. Àwọn yìí ò kọ́ kílẹ̀ mọ́ láìla, wọn kọ́ kílẹ̀ mọ́ láìla.
Bẹ́ẹ̀ni.
So èmi ò bá ní pé tó bá yẹ pé gbogbo àwọn tí wọ́n yẹ kọ́ kó ń pa ẹ̀, wọ́n ti kó wọn, wọ́n wà nínú ilé ni, àní kan fi wọ́n síta sí kán wà kán máa jáde. Lóòótọ́ ló ti pé àwọn kọ́lé ẹkún wọn wà nínú ilé, àwọn tó yẹ kán wà nínú ilé, wọ́n wà ń gbòòrò. Tó bá jẹ́ ìlú bíi tá a wà yìí ni, Wùnmí ò lè sí ń ta o, àbúrò Mohbad ò lè sí ń ta o, Darosha ò lè sí ń ta o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn tó wà nílé yẹn, wọn lè sí ta. Wọn ti gba ọmọ lọ́wọ́ òun, wọn ti gbé fáwọn tó máa tọ́jú ẹ̀. Kódà tó bá lóyún, wọn lọ fi sí àyè olóyún. Tó bá lóyún yẹn, tó bá bímọ, ẹsẹ̀kẹsẹ̀ tó bá ti bí ọmọ tán, wọn á gbé lọ sí session àwọn ọlọ́mọ. Tí ọmọ yẹn bá ti tó àsìkò bí oṣù 3, wọn á gbà lọ́wọ́ ẹ̀, wọn á gbé padà sínú prison, torí wọn ò ní fẹ́ kọ́mọ yẹn lẹ́ẹ̀ni nǹkan tó wà níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tó bọ̀ tí ìlú táwa ṣe mọ̀ pé kò wọ́n organize, kò sí nǹkan kan tán organize nílùú wa. Oníkálukú kan ṣe bálabàla bálabàla bó ṣe wù wọ́n ni. So àwọn people yẹn, èmi ò bá ní pé tán bá lè wà ń bẹ̀ for protection fún orí ara wọn kan wà, torí pé àwọn náà ní dìmídìmí. Àwọn ọlọ́pàá dẹ̀ mọ nǹkan tí wọ́n ní lọ́wọ́. Wọ́n mọ̀ pé wọ́n ti gbọ́ story yẹn, kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ story yẹn lẹ́nu wọn. Story yẹn wà nínú statement wọn from the beginning. So nǹkan tó yẹ sọ pé kí ló dé tí wọ́n dè wọ́n mọ́lẹ̀ síbẹ̀ nìyẹn from the beginning. Kò yẹ kó dè wọ́n mọ́lẹ̀. Àwọn tó yẹ kó dè mọ́lẹ̀, wọn ò dè mọ́lẹ̀. Gbogbo àwọn tó yẹ kó mú, wọn ò lọ mú wọn. Wọn ò lọ mú wọn. Kò sẹ́ni tó kọjá òfin ìlú yìí o. Nílùú táwa ẹ, kò sẹ́ni tó kọjá òfin. Òfin ìgbà kan tí wọ́n ṣe táwa ní corona virus, tó ní pé ká má jáde, tí mínísítà wọn jáde tó lọ ṣe party, ọmọ kékeré, ọmọ kékeré náà ní kó interview ẹ̀, ọmọ kékeré, torí ó sọ pé èèyàn kan kò gbọdọ̀ lọ sí ọ̀dọ̀ family. Òun wá ń ṣe party nínú ọgbà ẹ̀ pẹ̀lú àwọn family ẹ̀.
Ọmọ kékeré náà sọ pé kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó jẹ̀bi àbí kò jẹ̀bi. Ọmọ bíi ọmọ ọdún 5 náà gbé lọ sí kóòtù, wọ́n ní kó béèrè lọ́wọ́ ẹ̀. Ọmọ yẹn béèrè lọ́wọ́, lòun jẹ̀bi. Bó ṣe wọ case ẹ̀ láti gbà yẹn nìyẹn.
Ẹ ṣe mọ̀.
Ó ti ní ìlú wọn tó kọ́ tẹ̀mí rí sí nìyẹn.
Ẹ ṣe gan ma, ẹ ṣe, ẹ kú làákàyè.
Ẹ máa bẹ́tò lọ.
Ah, màmá sọ̀rọ̀ ilẹ̀kùn.
Bẹ́ẹ̀ni.
Aláìtàlẹ̀.
Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ ọlọ́gbọ́n ni, kì í ṣe ọ̀rọ̀ téèyàn lè ṣàdànù rárá. Òun ni mo fi sọ wípé tó bá jẹ́ wípé àwọn èèyàn ẹ wò wọ́n sì ó yẹ kó pè wọ́n, kó sit wọn down. Ẹni tó bá fẹ́ lọ lé nu wọn, fine. Ẹni tí ó bá dẹ̀ fẹ́ lọ lé, kó wà under their own protection, but wọn ò lè ní wọ́n detain wọn síbẹ̀ yẹn, kó wá sọ pé wọ́n torí protection wọn ni, without their consent. Wọn ò dẹ̀ jẹ́ kí anybody mọ anything, torí ọ̀rọ̀ yìí à ń polówó èwo tí ń láàárọ̀ nu.
Ẹ ó mì pẹ́ tó bá wà ló fẹ́ jáde, òun láàmú tó ń gbọ́kànlé láti defend ara ẹ̀.
Tó gbọ́kànlé
Ọ̀rọ̀ etí ẹ̀ tí wàá lọ àti ẹ̀ mọ́ bí tá a gbé gbà mọ́ báyìí, because èèyàn kan ló kú for now. Àfẹ́kọ̀rọ̀ yẹn di riot. Àfẹ́ kó di nǹkan tí. Hello.
Ẹ kalẹ̀, olóòtú.
Ẹ kalẹ́ mà. Ṣé ẹ̀ ń gbọ́ wa lórí rédíò ni mà?
Gbogbo ìgbà ni mò ń tẹ̀lé yín.
Ah.
Ẹ jọ̀ọ́, ó ká mi lára ní alẹ́ yìí ni mo ṣe pè. This is my first time of calling you, Alhaji.
Ẹ ṣe. Ẹ ṣe, ìyá wa.
Mò ń pè láti Amsterdam, Netherlands. Ẹni Ọlọ́run mọ̀ ní orúkọ mi. Ṣé ti yé yín?
Ẹni Ọlọ́run mọ̀ ní.
Ṣé ti rí tó bá ní orúkọ mi? Bẹ́ẹ̀ ni, ẹni Ọlọ́run mọ̀.
Àmọ́ kí èso kan tó wà lórí passport yìí nìyẹn pé kínní.
I don't really want to disclose my identity. Ṣé ti yé yín?
Ó dáa mà, ó dáa mà.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ bá kí n tó máa kí àwọn ayé bọ̀bọ̀ pẹ̀lú BJ baptism. O mo fẹ́ lẹ́nu lé ọ̀rọ̀ tí à ń sọ nípa ti ikú Mohbad yìí.
Ẹ ṣe mà.
Ṣẹ́rí tí Wùmí tó bá jẹ́ pé ó lọ sin òkú Mohbad. Ah, ṣé ó jẹ́ ìyá ẹ̀ ní àbọ̀ òun ni bàbá ẹ̀? Eléyìí tó ń pè ní àbúrò ẹ̀ tó ń jẹ́ Àdúrà àbí whatever tó ń pè yẹn. Ṣé òun ló máa represent gbogbo family ni? It's not done like that. Kò síbi tó fi ń ṣe gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn láyé. Kéèyàn má ṣe pé fún gan, tó bá jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀, ó ti hùwà ìpè, because kò ń ṣe ìyá Mohbad, kò ń ṣe bàbá Mohbad. Gbogbo allegations tán dẹ̀ fi kàn án, gbogbo ẹ̀ pátápátá, that means pé is òtítọ́ ọ̀rọ̀ pátápátá ni, tí ò sí pé kinní kankan. Ẹ wo, wọ́n gbọ́kù sí kinní, kò sí autopsy result, kò sí pé wọ́n ń fi ẹ̀ value bàbá yẹn, wọ́n kàn fìtìnà tí bàbá yẹn lọ síwájú lọ sẹ́yìn bí ewé orí omi. Níbo náà ti ń ṣe bẹ́ẹ̀? Ṣé ti rí ìlú wa Nàìjíríà yẹn? Ó kù díẹ̀ káàtó. Ẹ alágbára ló wà nídìí ẹ, tó kọrin mápá ló wà nídìí ẹ. Ṣó fẹ́ ju gbogbo àwọn òṣèlú yìí lọ ni? Tó bá dẹ̀ ń hùwà bẹ́ẹ̀ yẹn, kọ́ rántí àtúbọ̀tán o, kọ́ rántí ìgbà tó bá máa kó àwọn nìkan nínú sàárè. Ọmọ ní gbogbo wa jọbí sílẹ̀ yìí náà. Kí ni ń bo náà ti máa ń bo náà ti rí tó ti máa hùwà tí ọmọ wọn ò ní kẹsàn-án ẹ̀? Àwọn gan á kó láyé wọn, á kó láìlìkì àmọ́ insha Allah, bó ṣe máa rí fún wọn nìyẹn. Kí ló jẹ́ kí lọmọdé yìí gbà lọ́wọ́ wọn? Ó jìyà láyé, wọ́n tún fi jìyà nínú sàárè. Wọ́n ṣé kó tún wá máa wú òkú ẹ̀ nísìnyí ni? Aláàjì, kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀ o. That is my own opinion.
Kó yá Kó má rí bẹ́ẹ̀ ni o.
Kó má rí bẹ́ẹ̀, because nǹkan tó ń fi tó ń sè tí ilé fi jóná, wọ́n á gbọ́. Ṣé tí wọ́n tó bá jẹ́ pé wọ́n wù mí sá kúrò ní Nàìjíríà, ṣó fẹ́ sá kúrò nílé ayé ni? Nǹkan tó ń fi ṣe bẹ́ẹ̀, abiyamọ ayé ajẹ́ wọ́n á fi wọ́n, wọ́n á fi wọ́n wà. Àfi tó bá jẹ́ pé kò lọ́wọ́ ló nínú ikú Mohbad nìkan ló kù, which tó ó wà glaring.
Ah, God.
Ẹ ṣeun mà.
Òkú ọmọ yóò jẹ́ kí n gbádùn mi, lè sùn, mi lè ṣe kankan. All the time mo máa wà lórí QH Radio, QH Radio.
Eh?
Àtúnfi Yèyé Kúdí ní Dublin nìkan mo tún máa ń gbọ́ pẹ̀lú Bukky Jesse. Ẹ̀yin mẹ́ta tẹ máa ń sọ̀tọ̀ ọ̀rọ̀ nìyẹn. Àwọn tó kù, another dimension náà, nǹkan míì náà máa gbé sórí title, nǹkan míì lẹ máa gbọ́ nísàlẹ̀ ọ̀rọ̀ yẹn.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́.
Oh my goodness.
Ẹ ṣe mà.
So nípa bó kú wọ́n sí time yín púpọ̀.
Ẹ ṣé mà.
This is my first time, as I said. Ẹ bá mi kí ayé bọ̀bọ̀, ayé global, ayé worldwide.
Ẹ ṣé mà.
Ẹ dẹ̀ bá mi, ẹ bá mi kí DJ J.
Baptist Church. Tọ́rọ̀ ní church tí wọ́n ń rọ̀nù.
Bẹ́ẹ̀. Ẹ bá mi kí wọn, a máa ju gbogbo wa ṣe láṣẹ Ọlọ́run o.
Àmín, mọ́mì. Àmín mà.
Ọ̀bọ yìí, Mohbad yìí, kò dẹ̀ ní kú lásán.
Àmín o.
Gbogbo àwọn tó lọ́wọ́ sí fún ẹ̀ náà máa tẹ̀lé lọ ní wàrà ṣèṣà. Kò ń ṣèpè o.
Ìpè kọ́ yẹn, inú ìpè kọ́ yẹn, ẹ̀san nìyẹn.
Náà máa tẹ̀lé.
Ìpè kọ́ yẹn, ìpè kọ́ yẹn.
Yes sir.
Ẹ ṣé mà.
Ẹ take care. All right.
Alájí, gbà tẹ ní ìpè kọ yẹn, ṣáàdùà wà ní.
Ẹ̀wọ̀n là tó lọ́wọ́ ń bẹ̀ kan tẹ́lẹ̀.
Ẹ ṣáàdùà ni.
Àdúrà ni.
Lọ́nà wo?
Àwọn tí ó lọ́wọ́ níbẹ̀, wọ́n ní kan tẹ̀lé. Àwọn ìpè táwọn fẹ́ gbọ́ ni pé Wùmí ó sọrí burúkú.
Ó yé. Mo understand.
Ẹ jẹ́ àfọgbọ́n.
Bọ̀ ilé náà tẹ wá sọ yìí.
Fine prayer.
Prayer gidi.
Prayer mẹ́ta múrí kan nìyẹn. Ẹ mọ̀ pé wọ́n sọ pé mo like ọ̀rọ̀ táwọn sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn àbátítí aláwẹ̀ tó bá dé pé nǹkan tí wọ́n sọ ni pé Wùmí yọ tẹ̀lé ni àwọn màá ní ọ̀hún ọ̀hún.
Ẹ ìgbà èyí ló sẹ́mu ìgbà tó sọ tán.
Tó bá ní lágbájá, tó bá ní lágbájá yóò kú tẹ̀lé, ẹ má ṣe pé fún yẹn bet àwọn tó
Kìtì à ń ṣèpè náà ẹ, àyájọ́.
Fine prayer.
Àyájọ́ ni.
Prayer mẹ́ta múrí kan nìyẹn. Fine prayer, fine prayer.
Ọlọ́run ṣàánú wa.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n tó sọ yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́n tó sọ yẹn.
Ẹ wò ó, kọ́lọ́n ṣàánú wa. Gẹ́gẹ́ báyìí máa ń sọ wípé ọ̀rọ̀ yìí ó kẹnu, ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé gbogbo wa láti kẹ́kọ̀ọ́ lára ẹ̀ ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀lé jẹ́ máa ń sọ, ẹni má jẹ́ kó pa ẹ́ o.
A má jẹ́ kó pa ẹ́. Ẹ kalẹ́ o.
Má jẹ́ kó pa ẹ́ o.
Má jẹ́ kó pa ẹ́ o.
Má jẹ́ kó pa mi o.
Bẹ́ẹ̀ni.
Nàìjíríà ò ṣe é gbé o, má jẹ́ kó pa ẹ́ o.
Má jẹ́ kó pa ẹ́.
Mo sọ̀rọ̀ kan fún yín lọ́jọ́ kan pé Nàìjíríà yẹn kò ṣeé padà sí, kí wọ́n á sá pamọ́ sí kọ́nà àbí tẹ̀ wá ń bẹ̀ yẹn. Èmi mo mọ tí mò ń sọ o. Kéèyàn má jẹ́ kó pa mi o. Wọ́n bá ti pààyàn, wọ́n ti pààyàn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀dájú abiyamọ ló wà ń bẹ̀ tó ń ṣèjọba lé wa lórí bẹ̀ yẹn. Àwọn ọ̀dájú abiyamọ ló wà ń bẹ̀ tó ń ṣèjọba lé wa lórí Nàìjà. Kí Ọlọ́run kó ṣàánú mẹ̀kúnnù lọ́wọ́ wọn ni, kó ṣàánú gbogbo citizen, innocent citizen tọ́wọ́n mọ nǹkan kan tó ń lòjọba ìjọba òkùnkùn lé lórí. Ọlọ́run kó ṣàánú wa lọ́wọ́ wọn ni. Ṣé mi mọ̀ bàbá Mohbad kọ́ lọ́run bá wa ṣọ́ wọn.
Àmín.
Àdúrà ni mò ń gbà fún bàbá yẹn tó ọ̀dọ̀ wọn lọkàn mi wà báyìí. Àwọn prime boy tó bá jáde, wọn ò safe. Ibi tó tún wà, wọn ò safe. Ọwọ́ Ọlọ́run náà wà. Ọlọ́run dákun kó bá wa ṣọ́ wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹni tó bá ti ń ro aburú sí wọn, tó fẹ́ lọ ṣe wọn láì dá, kó fọ àrígiṣẹ́gi tó bá tẹ́gi, ọwọ́ ara ẹ̀ ló fi ń lù. Kó sọ fọ́ o. Kó sọ fún wọn bó ṣe máa jẹ́, wọ́n á fi ṣera wọn ni.
Àyájọ́ ni.
Wọ́n á fi ṣera wọn ni. Ọkàn mi sì báyìí báyìí, ọ̀dọ̀ bàbá Mohbad ló wà. Ṣé wàá rí tó bá ní ọ lọ sí Mohbad lẹ́yìn bàbá ètò ọ̀rọ̀ yẹn bá ń jó òótọ́? Mo ń fẹ́ bẹ̀ Yèyé Kúdí kí wọ́n mú wa débẹ̀ o. Ibi tí wọ́n mú wa dé, wọ́n ti fẹ́ sọ wá ń lójú ọ̀nà o. Ibi tá a dé, kí wọ́n mú wa débi ọ̀rọ̀ gangan tó wà. Nígbà bọ́ìsì yẹn sọ kí wọ́n sọ fún wa. Tí wọ́n bá fẹ́ táwọn ìjọba tó bá ń kọ́fà ẹ̀, káwọn sọ fún wa. Kò sẹ́sí nǹkan tí wọ́n á fi wọ́n ṣe. Àbọ̀ Ọlọ́run dájú lórí gbogbo wa.
Àmín, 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 àmín.
Wọ́n mú wa débẹ̀ torí mi ò mọ ṣé ọkàn mi ò balẹ̀. Mo wà anxiety wà lára mi. Mo wà yíkà láti mọ nǹkan gangan tó fẹ́ sọ. Ṣùgbọ́n ètè mi náà mọ̀, mo mọ̀ sínú bí mo ṣe ń rò ó. Kò dẹ́yìn pé mo mọ̀ sínú. Ṣùgbọ́n kí wọ́n mú gbogbo àwọn èèyàn débẹ̀. Tí wọ́n bá ti sọ̀rọ̀ yẹn tán, àyàn wà relief pé á ti mọ̀ pé kí ní. Ṣùgbọ́n pé ibi tó gbogbo hang sí, Ìyàbọ̀ ọ̀rá kan gbé dání kọ́nà àti àwọn tá à ń gbọ́ báyìí. Kọ́lọ́ kó ṣàánú wa ni.
Àmín o.
Kọ́lọ́ kó sọ́wọ́ kó sọ́wọ́ bàbá Mohbad, bàbá Mohbad, bàbá Mohbad, prime boy spending, sisi nọ́ọ̀sì. Kọ́lọ́ bá wa sọ wọn. Tí wọ́n fi wọ́n lẹ̀, wọ́n ṣe ibi tó wà yẹn gan, wọ́n lè pa wọ́n díẹ̀ díẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn. Wọ́n lè ṣe anything fún wọn, ṣùgbọ́n àbọ̀ Ọlọ́run dájú lórí wọn.
Lágbọ́rọ̀ lọ.
Àbọ̀ Ọlọ́run kó dájú lórí wọn. Àbọ̀ Ọlọ́run kó dájú lórí wọn.
Àmín o.
Ọ̀dájú abiyamọ ló wó ní gbogbo àwọn tó ṣèjọba lé wa lórí Nàìjà o. Àwọn tó ń wà ní diaspora, wọn ò fẹ́ wá, wọn ò fẹ́ wálé. Ẹlòmíà máa gbé rẹ̀ sí pé tó ń bá dé Nàìjà. Mo ti rí àwọn kan tó máa sọ bẹ́ẹ̀ pé tó ń bá dé Nàìjà mọ́, kí ló ń fẹ́ lọ sí Nàìjà náà? Ah, Pàṣẹ ló sọ pé Nàìjà báwo, kí la fẹ́ wálé fún Nàìjà tó yẹ kó kò síná, kò sómi? Mi ò ròkùnkùn, mo ti rí òkùnkùn sí báyìí, kò sọ ọdún 5. Pé yàrá máa gọ lágbo ilé kan, ilẹ̀ ti sóò rí náà ríwájú, wàá máa sá kiri. Nàìjà bẹ́ẹ̀ nìyẹn. A ní gbogbo rìsọ́ọ̀sì yẹn, wọ́n ń pín mọ́ra wọn lọ́wọ́ náà, pé àwọn olówó wọ́n ń ṣí àwọ owó tó yẹ kí wọ́n fi ṣe nǹkan sí Nàìjà, nǹkan gidi, nǹkan rí. Wọ́n ń ṣí àì láàrin ara wọn, wọ́n sọ àwọn dolówó, àwọn ní richest man, àwọn làwọn ní asset, wọ́n ò lè mú kankan lọ. Kí wọ́n fẹ́ mú lọ bẹ̀? Kò sóhun tá a mú wáyé, kò sóhun tá a máa mú lọ.
Bẹ́ẹ̀ni.
Ah, kò sóhun tá a mú wáyé, kò sóhun tá a máa mú lọ. Àwọn ò ní làákàyè, wọn ò ronú wọn ni, wọn ò ronú ọjọ́ àti sùn wọn ni. Àbọ̀wò fún àwọn fẹ́ ju sáyé ni. Ah, àjogún fátólò òkú mọ́ èèyàn tó ní fálànà ó ń dalé nínà ó.
Ó ti kú.
Wọn wá, ó dùn mí fún ọ, ọdọwọ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run la gbogbo ẹ̀ sí. Àwọn ò lágbára o, Ọlọ́run la lágbára. Ọlọ́run ni ó dẹ̀ fẹ́ máa fi yóò fàánú yanjú ẹ̀ fún wa.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Yìí tí wọ́n fẹ́ kárí àṣírí tọ́lọ̀ òbò ni wọ́n sọ́jọ́ wọn síwájú ni. Wọ́n ti wá síwájú, tọ́lọ́run bá ṣe tán, yóò da ẹlòmíì láàmú nu wọn, kò ní rojú ilé ayé ẹ̀mọ́ láyé. Yóò ṣe rédèrèdè kú. Kò ń ṣe pé o, gbogbo àwọn tó lọ́wọ́ sí ọ̀rọ̀ yìí ni o, tí wọ́n ń dín gàgà, tí wọ́n ń da gbogbo, tó ń da gàgà bo nǹkan tí ò ṣe é bò.
Tí yóò ṣe bò.
Ah, tí n bá wo ọ̀rọ̀ Mohbad yẹn, ó wà London, ààrẹ ò balẹ̀, ó ti mọ̀ pé àwọn tó ń bá fà á, ó ti mọ̀ pé àwọn tó ń bá fà á strong, kò síbi tí ọwọ́jà àwọn ò dé. Ó wà London, ààrẹ ò balẹ̀. Ó sọ pé ó need security, ó mọ̀ pé ẹnìkan lè yọ tó wò tiẹ̀ mọ̀ rí kó ṣe oníbi, ó ti mọ̀ pọ́dọ̀ wọn ni.